حين تلقاه تقول لله ماذا حين تلقاه.
Àdìsá Nábì sọ wípé àdúnìyà mata'un wa khairu mata'iha almar'atu salihah. Ànábì ní ayé kún fún, the world is full of virtues, the world is full of fortunes, the best fortune so far is a virtuous wife. Ànábì ní ayé kún fún oríire tó pọ̀, ayé kún fún ìdùnnú tó pọ̀, ayé kún fún àṣeyọrí tó pọ̀. Àṣeyọrí tó ga jù tọ́lọ̀ ń lè bùn yàn lẹ́yìn pé yàn bá jẹ́ lẹ́sìn Ọlọ́run ni kò níyàwó tó jẹ́ olóríire obìnrin. Kì í ṣe gbogbo obìnrin ní fírọ̀. Tọ́lọ̀ ń bá ń sọ fún wa nínú Àkùránì páwọn obìnrin rẹ̀, àwọn wàlkọ́ni tí náà kìíní kan, àwọn tí wọ́n ń tẹríba fọlọ́hún, àwọn tí wọ́n ń ṣe gbá tán ń ṣe dáadáa, tí wọ́n rẹra wọn lẹ̀ fọlọ́hún. Bí n tàdí sànẹ́bì sọ wípé ìyàwó tó dáa jù níwájú Ọlọ́run lobìnrin tí ń respect ọkọ ẹ̀, obìnrin tó jẹ́ pé bọ́kọ ń bẹ́ ń bẹ́, bọ́kọ ò sí bẹ́, inú ọkọ ò máa dùn ní tó bá rántí ẹ̀. Bó ṣe wá rí náà, mẹ́rin nìyàwó tí alágbára ayé ní. Bọ́ ọ bá níyàwó títí, tó o bá tì níyàwó tó láro mọ́ láàrin àwọn ìyàwó rẹ, kò tí ì pé tó o bá jọ lọ́la ayé. Àbí ń gbọ́ bá níyàwó mẹ́rin, tẹ́nìkan sì kó girigiri wọlé rẹ, ká má lè rí ìyàwó kan tí ó sọ pé ṣé ẹ̀ ya wèrè, ibo lẹ́ ń kó bọ̀, ẹ́ dá padà. Àwọn ìyàwó kan bẹ lẹ́bẹ̀ẹ́ láyé. Ọba níyàwó méjì mẹ́ta, ó mọ ìyàwó tó lè jágbe mọ́ lójú àwọn èèyàn tí ó sì gbà fọlọ́hun nítorí pé ó fẹ́ràn àlùbáríkà lára rẹ̀. Àwọn ìyàwó kan bẹ tó ọba jágbe mọ́ lójú àlejò, yóò sọ fún ẹ pé bàbá alágbájá sékìsì pé tó mú kíní yín lójú àlejò ni yóò sọ fún ẹ pé kolos, kí ló ṣẹlẹ̀ tẹ̀sí ń jágbe mọ́ mi bẹ́yẹn? Kò sọ ọ́ di kèfèrí, ó sọ díẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní obìnrin. Àwọn kan ó jọ ní sùúrù, àwọn kan ó jọ ní bínú. Kódà bẹ́ẹ̀ bá jọ ń lọ ní títì, tọ́lọ́pàá fẹ́ arrest yín, níbi ọkọ ti ṣe sùúrù, ó ní ó sọ pé ọ̀gá ọlọ́pàá, kí ló ṣẹlẹ̀, kí lẹ ló dé, kí ló máa ń sẹ̀yìn ọlọ́pàá ìkan báyìí kan? Ọ̀wọ́ ọpọ́bìnrin ló wí, ọlọ́pàá wò yí pé ah, nǹkan kan bẹ tóbìnrin yìí gbọ́kànlé. A máa wà bẹ́ẹ̀ nínú àwọn ìyàwó alágbára ayé. Kì í ṣe gbogbo ìyàwó alágbára ayé ní ó fi ní sùúrù, kì í ṣe gbogbo ìyàwó alágbára ayé ní ó fi jẹ́ ẹni tó lè control ara ẹ̀. Àwọn ọba ayé bí wọ́n ṣe lò láyé ìjọ́un, wọ́n fẹ́ yàwó lura wọn ni. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Aláàfin Adéyẹmí ṣe fẹ́ yàwó lura wọn. Kò sí nǹkan tó jọjú mbẹ̀ pé bàbá Aláàfin wọ́n ṣe báwọn bàbá wọn ṣe é ṣe ni. Ìgbà àsìkò yìí lè mọ́ gbà bẹ́ẹ̀ mọ́. Báwọn ọba ayé ìjọ́un, àrínú Bíbélì, àrínú Kùránì, ọba tó fẹ́ yàwó 99 táyé ìjọ́un nìyẹn. Bẹ́ẹ̀ nìkan ló wọ́n dánwò ń sìn yóò yí lọ́wọ́. Ìgbà ayé ọgbà bẹ́ẹ̀ mọ́. Bí bàbá yìí bá fáwọn ìyàwó yìí from secondary school level, bàbá make sure wípé òun rán wọn ní yunifásitì. Olójú ìyàwó bàbá Aláàfin tí bàbá òun rán jáde yunifásitì, olójú àfẹlẹ́ tí kádàrá ọba ká pé gbà pé yọ kàwé lókun. Ọ̀pọ̀ wọn tá ń pariwo lẹ́nìí, ẹ mọ̀ wípé promotion lórúkọ bàbá lọ́sọ̀ ọ̀pọ̀ wọn di táwọn alágbára ayé ń wá kiri ni. Ọwọ́ pé o ti fẹ́ lágbájá rí ń ló fà á táwọn tó lóko nú ayé náà fi ń pé ẹjẹ́ mi náà ò fẹ́, ẹjẹ́ mi náà ò fẹ́. Àǹfààní pọ̀ lára kéèyàn fẹ́ opó alágbára, kéèyàn fẹ́ opó ọba, kéèyàn fẹ́ opó gómìnà, kéèyàn fẹ́ opó president. Àmọ́ nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tí wọ́n bá ti jẹ́ ìyàwó àwọn alágbára, Yorùbá máa dákún àdánwò ní lẹ́yìn ìgbà ọkọ wọn bá lọ tán. Yorùbá ò ní wọ́n ti lò wọ́n, wọ́n tó lọ o. Bọ́ ọba fẹ́, o ò lè sórí ire mọ́ta lọ sọ bẹ́ẹ̀ fún ọ. Gbogbo àwọn ìyàwó ọba, ìyàwó òjòyè yẹ fẹ́ wọn lé, ẹ̀rọ wọn lé, ẹ tọ́jú wọn, ẹ sọ wọ́n di ìyàwó. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbi ọdún 10 sẹ́yìn nílẹ̀ Haúsá. Governor Suntai, òun ló kú lẹ́yìn accident, lẹ́yìn crash tó ní nínú helicopter. Ìyàwó ẹ̀ wá ṣetán, ó fẹ́ lọ́kọ. Ká nílẹ̀ Yorùbá ni, ariwo ni wọ́n fi pa ìyàwó ẹ pé ta ni ìyàwó ẹ̀ fẹ́? Pa ọkọ rẹ̀, pa gómìnà lọ́wọ́ àdì ọkọ màdámù. Ìran Yorùbá wọ́n ti ro 2 plus 2 pọ̀, wọ́n ti get four pé wọ́n jọ pa ọkùnrin ni. Látọjú ayé ọkùnrin ni wọ́n ti jọ ń bára wọn ló pọ̀. Bí ìran Yorùbá ó sì gbé lọ nìyẹn. Wọ́n ṣe wedding fún wọn tó dùn tó lárinrin. Ìran Haúsá ò ríro. Àwa Yorùbá, ta ló yẹ kó fẹ́ aya ọba? Gbogbo àwọn tán jẹ́ ọmọ ọba tí wọn kì í ṣe ẹ̀jẹ̀ ọba, ẹ̀yin lẹ lè mọ rírì ìyàwó ọba. Àìṣe báwọn ará àjọhùn ṣe ṣe làwọn ayaba fi ń bọ́ sọ́wọ́ just anybody, just lọ́wọ́ Jack and Harris. Àwọn ọmọ ọba tí wọn kì í ṣe ọmọ ọba tó kú yẹn, wọn ò fẹ́ yàwó ọba tó lọ.
Ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́lá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Ọ̀yọ́, àwọn ìyàwó Aláàfin, wọ́n aláàlì ní fún yín láti fẹ́ wọn. Ẹ wo rẹ tẹ́ẹ̀rí níbẹ̀ tẹ́ ẹ bá fẹ́ kan nínú àwọn ìyàwó àwọn alágbára. Ó mọ̀ béèyàn ṣe respect gómìnà, ó mọ̀ béèyàn ṣe respect ọba. Ìwọ náà ó gé ni ẹ̀ lára ẹ̀ tọ́ba jọmọ tó lẹ́kọ̀ọ́ láti lé o. Gbogbo connection tọkọ rẹ̀ ń lò, ó lè fún ẹ ní díẹ̀ nínú connection yẹn. Bó bíyàwó ọba ṣe dress tí máa wo aráàlú, yóò máa dress bẹ́ẹ̀. Bí wọ́n ṣe advice ọba pẹ̀lú àpọ́nlé, yóò máa advice ẹ. Àmẹ́ni tí ọba fẹ́ yàwó ọba, tí ó fẹ́ yàwó gómìnà, kó yẹ àpò ẹ̀ wò, ségun rẹ̀ le, torí wọ́n ti tó ayé wò. Nínú nǹkan tó sì lè fọmọ ádámà nìkan tó ayé wò kan tó fẹ́ dá padà kì í sábà easy. Wọ́n ti tó ayé wò. Ìwọ náà yẹ egun ẹ wò, ségun rẹ̀ le láti gbé ntọ́ fẹ́ dánwò yìí. Ṣàkàtà náà fúsákà fi mọ́.
Lasta tudriku. Takunu lillahi madha hina talqahu. Takunu lillahi madha hina talqahu.
O fẹ́ fẹ́ obìnrin tó rẹwà, o sì fẹ́ ṣe wàhálà. Kò sí bóbìnrin ó ṣe beautiful, yóò ládàáwò kan tí ó ní tọ́ ọmọ manage o. Arẹwà obìnrin máa ń bá àdánwò kan dé ni. Ìṣòro kan náà tí ń bẹ fẹ́ni tó dáko ẹtí ọ̀nà náà ní ń bẹ fẹ́ni tó fẹ́ arẹwà lóbìnrin. Torójú ọmọ wa ń bi pé ojú àgbẹ̀ ọmọ wa ń bi pé kílẹ̀ tó mọ́, wọ́n ti ya gbogbo àgbàdo òun tán. Bí wọn náà bá sí ilé ọkàn rẹ, ọmọ wa ń bi pé sẹ́nìkan ò wojú ẹ̀, sẹ́nìkan ò wo mú ẹ̀. Ìní mọ́kọ màdámù arẹwà tètè jáde láyé ńgbọ̀kan rẹ̀ ọba balẹ̀.
Allah.
Àwọn obìnrin 14 kan bẹ tọ́lọ̀ ń júwe nínú Qur'an. Èyíkéyìí obìnrin, ìyàwó gómìnà ni, ìyàwó ààrẹ ni, ìyàwó ọba aláyé ni, tí ò bá ti sí nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin láyẹn, Quran ló free láti fẹ́ ṣèyàwó pẹ̀lú ẹ fẹ́ra yín. Ọmọ póríire ní ká máa pè ọlọ́kọ ayaba, ọkọ ọkùnrin. Ìwọ náà máa gapá ni pé yes, èmi lọkọ ọkùnrin, ọkọ ayaba. Kódà bó tiẹ̀ gorí ìtẹ́ kan rí láyé, ìwọ náà máa gapá ayé ọmọ pé ọ. Tí a bá ti ń pè yẹn ń kún yìí, wọ́n padà pè wọ́n náà lọ́ba. Kódà bó jọba abẹ́lé tí ò ní láńsẹ̀nsì, ayé padà pè ọ́ lọ́ba. Oríire ń bẹ ń bẹ. Gbogbo àwọn ìyàwó táwọn ọba fi sílẹ̀, ẹ fẹ́ wọn nítorí ìtọ́lọ́hún. Ẹ má jẹ́ wọn jẹrà kálẹ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn tí nǹkan ọ̀tọ̀ sí ni ó máa bọ́ sí lọ́wọ́. Ebi ń pa ni ọ̀rẹ́ ẹni, ọ̀rẹ́ ẹni, ọ̀rẹ́ ẹni ò gbóúnjẹ kalẹ̀, ọ̀tá lọ́wọ́ agbóúnjẹ kalẹ̀. Ọmọ ìyájúlẹ̀ ọ̀tá ẹ̀rí tọmọ tí ń ṣe kọ́mẹ́dì lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ kọ́dírì, tíya rẹ̀ ní ọlọ́jẹ chíkìnì àtàdìẹ nílé ọ̀tá àti pẹ̀sí tútù, tó o sì mọ̀ pẹ́ta wa ni ó ní màmí pẹ̀sí tútù àtẹ̀dìẹ nílé ọ̀tá àtẹ àtìrẹsì táwọn òsì kan jẹ́ nulẹ̀, kí ló burú bí ká lọ jẹ́? Ẹ mọ̀ pé pẹ̀sí tútù náà ni. Ebi ń pa ní ọ̀tá ò gbé tiẹ̀, ọ̀rẹ́ ò gbé tiẹ̀ sílẹ̀, ẹ wá ló ṣe lọ ẹsẹ̀ lẹ jẹun ọ̀tá.
Wa banatukum.
Alukurani ní hurrimati alaykum ummahatikum. Àwọn obìnrin tẹ́ ẹ gbọ́dọ̀ fẹ́ ni Kurani fẹ́ kà kalẹ̀ yìí. Àkọ́kọ́ ń bẹ̀.
Hurrimat alaykum ummahatukum.
Tó o bá mú kólós, tó o fa kólós, má jẹ́ kó tiẹ̀ lọ síbi kó lọ gorí ìyá rẹ̀ o.
Wa banatukum.
Ìyá tó bí ẹ, bọ́ ọ bá bá ìyá rẹ̀ lò pọ̀ láyé, ó sórí ibú láyé, ó tún ṣe wájú Ọlọ́run. Wa banatukum, ọmọ tẹ́ ẹ bí, ìwọ ni wọ́n bímọ fún. Ìyá rẹ̀ wá sílé lọ́wọ́ lọ́mọ yẹn ń ṣe bàdí bákan. Irú bàdí wo lọ́mọ rẹ̀ lè máa ṣe tí ó jẹ́ kójú ẹ̀ ó change, tí ó bá sì pé àárẹ̀ tí ń ṣe ẹ́, fìtínà tí ń ṣe, orí burúkú tí ń ṣe ẹ́, factory fitted lọ́ba dé látọ̀run.
Wa
Ọmọ tó bí nínú lọ́wọ́ ń gorí ẹ̀. Wa akhawatukum, àwọn ọmọ tẹ́ ẹjọ́ jẹ́ ọmọ ìyá lóbìnrin, má gorí ẹ̀ o tó bá fẹ́ rí ìbínú Ọlọ́run.
Wa ammatukum.
Ọmọ tí ọ̀nkù rẹ lọ́kùnrin bí, má gorí ẹ̀.
Wa khalatukum.
Sísítà màmá rẹ, ọmọ tó bí, má gorí ẹ̀.
Wa banatul akhi wa
Ọmọ ìyá rẹ ọkùnrin, ọmọ tó bí, má gorí ẹ̀. Àǹtí rẹ obìnrin, ọmọ tó bí, má gorí ẹ̀. Wa ummahatukum mina rìdọ́ à.
Allati arda'nakum.
Ìyá tó fún ọmọ lọ́yàn rí láyé, òun kọ́ ló bí, àmọ́ gbọ́yàn sí lẹ́nu rí. Ọmọ tóbìnrin yẹn bá bí, wọn gbọ́dọ̀ fẹ́ra wọn. Ìyá tó gbọ́yàn sí lẹ́nu rí wọn kò gbọ́dọ̀ gorí ẹ̀. Ègún ń bẹ lórí ẹ̀ ní majority ọ̀dọ́ látara àbálòpọ̀ náà fi ń sórí burúkú láyé òde òní.
Wa akhawatukum mina ar-rida'a.
Mo ti ka yẹn, mo ti kọjá yẹn.
Wa ummahatu nisaikum.
Ọ̀fẹ́ máa fẹ́ yà tọ́ba rojú ẹnu ẹ̀ yọ jàre lọ́dọ̀ ara ayé ni o. Ọ̀fẹ́ yà tán, ó tún wá gorí ọmọ, ọjẹ́ sánábà bíi ìsìyà wájú ọlọ́.
Wa raba'ibukum allati fi
Hujurikum.
Ọmọbìnrin tíyàwó ẹ ti bí síbòmíì, Kó tó wá fẹ́ ọ, ọ wá fẹ́ ọ, ó gbé ọmọbìnrin yẹn dání. Ẹ̀yin náà lẹ́jọ́ ń tọ́jú ọmọ. Ìyàwó ẹ̀ wá jáde lọ wá wò pé èmi kọ́ kú, èmi kúkọ́ ni bàbá ẹ̀ lọ bá gorí ẹ̀ yéé, ọjẹ àgbákòyà níwájú Ọlọ́run.
التي دخلتم بهن.
Níyà tó ti ń bá ìyá òun bá ìyá rẹ̀ lò pọ̀, ó tó wá ń gorí ọmọ náà. Tẹ̀síwájú.
فإن لم تكونوا دخلتم بهن فلا جناح عليكم وحلائل أبنائكم.
Tẹ̀síwájú. Ọmọ rẹ̀ tó jọkùnrin, ìyàwó rẹ̀, bó ṣe lè wù kọ́ máa rè jí kó sọ́rọ̀ ẹ̀ di judiciary tó ọ sọ fún ni pé wá wá wá, ọmọ tí ọ̀lẹ́kọ̀ọ́, ọmọ wèrè tí ń rìn kiri láàrin ilé, ọmọ pé bàbá ọkọ ẹ̀ lójókòó ni lọ́wọ́ ń judiciary kiri nǹkan kan lọ́pọ̀lọ́ yìí.
الذين
Ó gbọ́dọ̀ gorí ẹ̀. Ìyàwó ọmọ rẹ̀ lọ́kùnrin, ó gbọ́dọ̀ gorí ẹ̀. Ọmọkùnrin tó jáde ní abẹ́ rẹ̀ ni o. Tó bá jẹ́ ọmọ tó gbàtọ́, tó bá jẹ́ ọmọ ọ̀rẹ́ ẹ̀, tó bá jẹ́ ọmọ ẹlòmíì tí ò bá tí wọlé ọkọ, ò lè fẹ́ tífẹ̀ bá wọ̀. Tẹ̀síwájú.
وأن تجمعوا
بين أختين.
Ó gbọ́dọ̀ fi ọmọ ìyá méjì papọ̀. Ọmọ ìyá méjì, àwọn tí a ń fẹ́ táyà àti Kẹ́hìndé pọ̀ lẹ́ẹ̀kan náà, ìbínú Ọlọ́run ní bẹ́ńbẹ́, orí burúkú ní bẹ́ńbẹ́, àrílẹ̀gbẹ́ ní bẹ́ńbẹ́. Ó gbọ́dọ̀ fi ọmọ ìyá méjì pọ̀ lóbìnrin.
أختين إلا ما قد سلفا.
Àmọ́ tó bá jẹ́ pé ọ̀kan ti kú, èyí tó fẹ́ ti kú, làwọn fámìlì wa wò pé tó ìkejì náà tó ń bẹ ńlẹ̀, ayọ̀dá ayùn náà fún ẹ kó lè máa tọ́jú àwọn ọmọ rẹ̀. Tífẹ̀ bá ń bẹ, tó bá tẹ́ lọ́rùn, Ọlọ́run ló ń òbínú sí o. Àmọ́ lójú ayé, ẹ gbọ́dọ̀ fẹ́ méjì pọ̀ bẹ́ẹ̀. Wọ́n tajma'u bayna ukhtayni illa ma qad salafa.
إلا ما قد سلفا.
Àfẹ́lẹ́ yìí tó ti wáyé rí kófin ẹ̀sìn ó tó dé, kánábì ó tó dé, ìyẹn lọ́lọ́ mójú kúrò. Àmọ́ gbà nábì ti dé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́.
كان غفورا رحيما.
Ọlọ́run ti ṣàforíjì fáwọn tó ti kọjá lọ.
الله كان غفورا رحيما.
Ọlọ́run lémi, Ọlọ́run ọba, ọba aláforíjì ni mí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fẹ́ àrẹwà láyé, gbogbo ń tó kójọ, Ọlọ́run má jẹ́ ó fọwọ́ ara ẹ̀ tú dànù.
Allah.
Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold ìdòwò pọ̀.
Bá a dòwò pọ̀.
A ní promo tá à ń ṣe lọ́wọ́ along Ìbàdàn Lagos Expressway. Tó bá ti ra éka ẹyọ kan, abùn ẹni kan sí 2.5 million. Ládùúgbò yẹn, wọ́n ti ń ta a plot of land ní ₦500,000. Plot 6 nísìnyí jẹ́ 1 acre. Ètò túmọ̀ sí pé 3 million ló yẹ kó jẹ́ 1 acre. Àwa wà fún ọ ní 2 acres ní 2.5 million ní ọ̀nà Ìbàdàn sí Ìsẹ́yìn. Along Ìbàdàn sí Lagos, anílẹ̀ kan méjì ní 100 acres lẹ́gbẹ̀ẹ́ kínní, 100 acres lẹ́gbẹ̀ẹ́ kejì. Gbogbo document title ẹ̀ ló pé. Ẹni tó bá ní interest ká lẹ́gbẹ̀ẹ́ Four Square ńlọ wà. Tó bá ti fẹ́ dé Four Square, ọ̀kan lápá ọ̀tún, opposite ẹ̀ náà, the same thing. Bákan náà, a tún ní ilẹ̀ kan nítòsí Alápákó, a sì ní bí 150 acres níbẹ̀, a sì ní another 500 acres nítòsí ibẹ̀ náà tó wà fún farming, tó wà fún industry, tó dẹ̀ wà fún estate náà sì tún wà láàrin ẹ̀. Àwọn ilẹ̀ àtilé láàrin ìgboro, ìyẹn náà ń bẹ. Hajj 2025, ẹ tẹ̀lé iléeṣẹ́ wa. Umura Ramadan, ẹ sanwó sọ́dọ̀ wa, ẹ gbádùn umura yín dọ́ba. Hajj 2025, ẹ tẹ̀lé iléeṣẹ́ wa, Rauda Travel. Àràfà alárọ̀bọ̀ ńlọlọ́run ó pè àràfà jimọ̀lẹ̀ tí ń bọ̀ yìí o, má fojú di o. Ọlọ́run ó ṣe nírọ̀rùn fún gbogbo wa. Ẹni ń wọ́kọ, ẹni ń wáya, ẹ má jẹrà kálé. Ẹ text message tàbí kẹ́ ẹ lo WhatsApp number. Ẹ̀yin aráàlú òyìnbó, a nídìí àwọn obìnrin tí wọn ò tí ì ju 50 lọ, tí wọn ò tí ì wọ 50, from the age of 25 to 50. Àwọn ọkùnrin pọ̀ lórí platform yẹn bẹ̀ tá ara àwọn obìnrin. Gbogbo àwọn obìnrin tó wà ń bẹ̀, wọ́n ti bọ́kọ lọ. Ọlọ́run ti yọ̀ọ̀dá ọkọ tiwọn fún wọn. Ní Nàìjíríà, àwọn obìnrin lọ́pọ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ gbóríjú o, ìyàwó yín bẹ́ńbẹ́ o, bó o jẹ́ lọ́ọ̀yà, bó o jẹ́ télọ̀, gbogbo ẹ̀ size òǹkàlùkù ní bẹ́ńbẹ́. Ẹ message tàbí kẹ́ WhatsApp 080578181. Ilé ẹ̀kọ́ wa àti ilé kéwu wa, ẹ̀ mọ́mọ́ yín wá lé kéwu, àwọn ọmọ náà lálùbáríkà. 080578181. Ikú bàbá yèyé kò ṣeé rí fín, bàbá aláàfin kò ṣeé dìtẹ̀, bàrẹ́ni tó dìtẹ̀ Màdúlámídì, aráyé ẹ fún wọn lágbo.
Nítorí wí.